I want the subscribe ke Fejosbaba and pay now. I was so surprised when the bursar told me that Fejos came to my school and paid off my school fees. I was like, eh?
And those are when you want to say bottle, his teeth is like this. Two green bottle standing on the wall.
The first day I saw myself on screen, I was like, yeah, I'm just hearing this for the first time. Fans. I don't even think I have fans, so, but you are the one that's telling me. Favor, Joe, I want you to pray for me that skinny. I was like, what's this? Fejos, sir, please stand up, sir. I just came to ask question. He said, no. My name is Otoji Favor. I'm a native of Ebonyi State, but I based in Ondo. I attend Triumph International College and I'm in GS3 class. I come from a Christian home and I'm the church child in the family of five. My experience. Well, my experience on the set of Woli Olorun was generally good. Although I had to deal with so many scenes and dialogue. Another thing is acting with Fejosbaba, which is my mentor. You see, you will want to get all your lines perfectly, and he was also patient with me. And so he made it with me so easy.
Yeah, actually, when the inspiration for Woli Olorun came, this year, I think it was our first shoot in the year 2024. After writing about the young prophet and the old prophet, I looked for who fit into the young prophet role, and I saw it in Favor. Yeah, so I think there's this thing God does to me. Every year, he gives me a very good movie for Yoruba channel. Last year was Bokpe Boya, Pastor Paul, where I played the stubborn pastor. And this year, God gave me Woli Olorun, and then so he fit into it. He's just a very bright chap, and then so the lines were much. And when we shot the first time, we thought it's going to end at the first season, part one, part two. And then when the second season came, it was much. And then we thank God. When he saw the script, he said, yeah, I said, this is you for all of us. So by the grace of God, he was able to play the role, and he played that excellent way, as you all can see.
Bàbá mi, ṣé kìí ṣe pé bàbá yẹn fi àsìkò rẹ̀ ṣòfò báyìí? Sí ìgbàgbọ́ bàbá yìí dájú báyìí?
Ọmọ MAJEMU, ìdojúkọ àti ìdánwò ni àwọn èròjà téèyàn fi mọ ẹni tó di àtúnbí lóòótọ́. Ẹ́n? Ah. Tó.
Well, mo bẹ̀rẹ̀ sí máa act ní 2022, and that was when I was in JS1, and the movie I acted was The Keeper. Yes, The Keeper, where I had to play the role of a small boy that was crying. Yeah.
Yeah, we featured Favor in the movie for the very first time in 2022. When we were shooting The Keeper, we were looking for a small boy that would be crying like an Yoruba call them Egbere. So there's this small boy that we need in the set of Keeper who can cry. He has never acted before that time. Yeah, but I've known him for long, like you must have heard in his interview. I've known him since when he was in nursery 1, nursery 2. You know, I saw him in a video that time. One green bottle. This was how I was doing it. I wish I can get that particular video. I will have showed it to you. Behind one green bottle standing on the wall. If one green bottle you accidentally fall down, no green bottle. And those are when I want to say bottle, his teeth is like this. Two green bottle standing on the wall. Three green bottle.
Those times you use biscuits to allow them to do those things. But the young shall grow. Children are the heritage of the Lord, and the fruit of the womb is his reward. So since then, I began to gazette. The same way I gazette Gabriel, all those guys, I don't gazette them all those times when they we thank God. Now boys are growing to become men, and men will soon become married men, and men will become kings. And then the person speak will now be kingmaker. I will now be shopping life, just be eating money when they bring the dividend of democracy and the dividend of ministry. So I've known him for long, and then we brought him on that set and told him, okay, it's time for... And he surprised us with the way he acted that very first time on The Keeper, and that was how from FTW, he came and we thank God, favor is favor.
Bàbá mi, mo gbọ́dọ̀ lọ jíṣẹ́ pàtàkì kan kíákíá báyìí.
Mo fẹ́ jíṣẹ́ pàtàkì.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Dá má pẹ́ o, Ọlọ́run sì ẹ́. Ọmọ májẹ̀mú. Ọ̀kárí ǹlẹ́, Ọlọ́run sìn ẹ́. Ọmọ májẹ̀mú Ọlọ́run ni.
Arábìnrin, ẹ dúró. Ẹ̀yin náà mo ń pè é.
Ìwọ ọmọ ìsọnù ìtú ni. Kí lẹ tún fẹ́? Eléyìí tẹ́ ṣe tẹ́lẹ̀ ò tó yín àbí?
2 Corinthians chapter 2 verse 11. Kí Sátánì má bàa rẹ́ wa jẹ. Torí àwa kò ṣaláì máa rékérekè rẹ̀.
Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, má lo òwe tàbí pa àsámọ̀ kankan fún mi. Inú ẹ̀ tí ẹ̀ ń bí mi gan ni.
Arábìnrin, ẹ má ṣe ohun tí ẹ ń gbèrò lọ́kàn láti ṣe. Àrékérekè èṣù ni, àrékérekè Sátánì ni.
Ìwọ ọmọ yìí kò lè work. Kò sóhun tó lè sọ láti fi yí mi lọ́kàn padà.
Ìwé mímọ́ sọ wípé ẹ wá ìdí ohun gbogbo dájú, kí ẹ sì di àwọn èyí tó dára mú ṣinṣin, ẹ ta kété sí ohun gbogbo tó jọmọ́ ibi. 1 Thessalonians chapter 5 verse 21 to 22. Ẹ dúró, ẹ gbọ́ nǹkan mi ò tí ì sùn. Ẹ dúró.
I think I asked him this same question a few days back. Favor, when are you bringing your script for us to produce?
Well, he's right. I've also seen my brave brothers writing movie like Uncle Olamide has written Into the Spirit Land.
Gabriel has written, I think he has written more than two. Ayomi Otun has written more than two.
Uncle Ayomi Otan, he has written Taste of Life, which will soon be released. Uncle Joshua, he has written Dangerous Boats. Uncle Victor, he has written Ishura. Uncle Gabriel, he has written Cave Gang, and lots more, just to mention a few. And I'm also planning to write mine because this has been a source of encouragement and a source of challenge to me.
We await his script. Personally, I can't wait to see what he's going to write in the paper. We await to see his first movie and see what God will do through the movie to bless the world. Yeah, so that is it. All we can do is just to support, financially sponsor those projects and see that it's blessed life. That's all we can do, and to nurture them in the way of the Lord. Because, for instance, when we want to act roles of favor before, we normally use Gabriel, Joshua. Joshua played Gbenro in Kembe Isonu when he was very young. If you have watched Kembe Isonu, Joshua was very young then when he played Kembe Isonu. Now Joshua has grown tall. We cannot give Joshua that role again because he has grown tall. When Joshua grew tall, another small statured man we saw in the ministry was Gabriel. If you go and watch the films Gabriel acted, he was very young too. When we want to do small, small boy role, son role that you can open the head, carry, because Gabriel is very small in stature. But suddenly, just like Professor Suddenly, the guy started to grow tall. And now Gabriel has grown out of character. Now, Favor, we started Favor is in 2022, but unfortunately now, the boy also is very soon now, Favor also cannot do small, small role again. He will grow tall out of character. And then, God begin to bring in people. Of course, we have many children now in FTW, very many. Their movies is going to be shot this month, and you will see the first FTW children movie going to be had very soon.
MAJEMU, o ò mà lè rí nǹkan tí mò ń rí.
Bàbá mi, ṣe bí lára àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run máa ń ṣe àti àwọn iṣẹ́ àràmàǹdà tó máa ń fàyè wá dá, àwọn àrà tó sì máa ń dá náà bíi òṣùpá àti ìràwọ̀ lójú ọ̀run.
Ohun tí àgbàlagbà bá wò tójú ẹ̀ fi jìn, tọmọdé bá gbìyànjú àti wò ó, ojú rẹ̀ á fọ́ o.
Bàbá, kí ni nǹkan yẹn gangan tí ẹ rí?
Ọlọ́run májẹ̀mú. Ah, bàbá mi, mo ti sìn ọ́ pẹ̀lú òtítọ́ àti òdodo. Ẹ̀yin lẹ sọ pé méjèèjì jàgbá mi. Mo ti fàsìkò mi sìn ọ́. Ọmọ rẹ ni mo jẹ́. Mo ti sìn ọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Tó bá ṣe é ṣe kí aago yìí kó rí kọjá mi. Ah, ó dáa. Àmọ́ kì í ṣe bí èmi ti ń fẹ́, bí kò ṣe ìfẹ́ rẹ.
My happiest day in ministry was the day Fejos came to my school and he paid off my school fees and both my exam fees. I was shocked. I was surprised at the same time. I was so surprised when the bursar told me that Fejos came to my school and paid off my school fees. I was like, eh? Is this true? And normally, my parents should have not paid that school fees and both the exam fees because I also have many siblings. And I just thank God in his life. And so he paid it for me. I was so, so happy and so I wept and wept and wept. I appreciate him so much. And I learned something from the whole scenario, that God really rewards those that serve him faithfully. And that also boosts my faith more in God.
God indeed, like Favor said, will always reward and bless his faithful servant, but he will not come down to do it. That I've learned, that he will always use men. And if you have followed my movies, University of Tears, The Keeper, you will see that some things in my teaching I normally talk about is that when somebody comes to you and say, I have a problem, a man of God, I've not paid my school fees, I've not done this, I've not done that, pray for me. Man of God, don't just toil up millions in your accounts where you wear your suit and tie and say, God provide for you. God will send you destiny helper, the money will be paid in Jesus' name, and you send them to go. You will be the first answer to that prayer. Why you allow the faith of your prayer bring people rest. So when people are walking in God's vineyard and God has placed you at a position to be blessed, it's only wise for you to be a vessel through which God can use. Be a platform, be, God treasurer. God is still looking for trusted treasurers because the one he had disappointed him. I think it was Judas Iscariot. So God is looking for faithful steward that he can trust. God will not give everybody blessings. Believe me, he will bless everybody, but there are some dimension of kingdom finance that he will not commit to some people. There are some resources he will not commit to everybody. He will only commit it to those who are faithful, who has trusted, who he has trusted, that will be able to transfer the same to the generation. So for me, going to the school to pay up his school fees and his exam fees was just a privilege under God. Because if he's going to be a secular actor, for instance, if he's going to go and play a role in a secular movie, of course, there might be a budget for him as an actor. We must not say because it's not the work of God, we don't have a reward system to at least make people enjoy God and enjoy the blessings of God. And so that's what we did. And we are committed to doing more as much as God blesses us.
And secondly, the first day I saw myself on screen, I was like, yeah. Normally, if I see myself on screen, I will be shy and I will just hide myself and just be in one corner and watch myself on screen. And so I was just thinking like, Favor on screen, because I've never dreamed of it. I just thank God and appreciate Fejosbaba.
Nígbà tí ẹ wá ní ọjọ́ kìíní àná wípé ẹ fẹ́ gba Jésù, ṣé láti inú ọkàn yín wá gangan ni àbí kí ẹ lè yàgò fún irú ikú tó pàkejì yín?
Ṣé ìwọ ò mọ̀ pé mọ̀jàmọ̀sálà máa kọni lógun ni? Èmi rí bí mo gbórí mi sá ni. Mo sì ti wá rí i pé àṣìṣe mo ṣe báyìí. Àṣìṣe ni.
Bàbá, ṣé nítorí ènìyàn wà lè fi gba Jésù? Àbí nítorí ìgbàlà ọ̀fẹ́ Jésù Kristi?
Wo, má lọ mi ń fún pọ̀ o. Ìbéèrè tó ń bi mí ó ti ga jù. Ó sì á fi béèrè dà ń lọ́pọlọ rú. Ọ̀tọ̀ ni tí mo lérò pé wọ́n bá pàdé nínú ìgbàgbọ́. Ńgbà tó sì ti já ń kulẹ̀, ǹwọ́n fún àtọ̀ gbẹ́gì nù. Kálukú kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ.
Bàbá, ẹ má ṣe ohun tí ẹ ń gbèrò lọ́kàn láti ṣe. Ó léwu. Ṣé rí, òun yóò béèrè ẹ̀mí yín lọ́wọ́ yín.
Wo, kò sí tí ìwọ àti bàbá rẹ lè fi mí ṣe o. Kò sí tẹ́ ẹ lè fi mí ṣe o. Ẹ̀yin apààyàn burúkú yìí.
Bàbá, ó léwu.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I've learned a lot. I've learned a lot about him. Lest I forget. Story, story o. You say story, story, story o. There was a day I entered Fejos' office because many times I have some questions to ask him, and so he enlightened me more about them. And so I just went to his office and to ask some questions. And as he sighted me, I just looked at him, and he came before me and kneeled down that I should pray for him. You know that kind of stuff. Like, Favor, Joe, I want you to pray for me. That skinny. I was like, what's this? Fejos, sir, please stand up, sir. I just came to ask question. He said no, that you know that he's not kneeling down for me, that my name Favor is not just a name, that the name is carrying a grace, and so he's not kneeling down for me, he's kneeling down for the grace I'm carrying. I was, Grace, favor, what was my own? And I was just shocked. I was afraid. And so he said, please pray for me. He knows that anybody that does not have the grace of favor will struggle in life. And I also think about it and said, oh, I don't have any option. And this boldness just came, and I saw the fact that he even said I should lay my hand on his head. That was the place I was all totally afraid and was, hey, Fejos, sir, let's do this another way. Don't let me lay my hands on your head, as if I'm a prophet or a pastor. That was funny, and I was also afraid. And so I did what he told me, and he just stand up and said, thank you, and he left. I don't even have time to ask this question again. I was, what kind of humbleness is this? What kind of humility is this? He was very, very humble. He is very, very humble. And he's very kind and generous. I appreciate God in his life. And he's a man that has knowledge of God. He's full of wisdom of God.
So, where is the superpower MAJEMU? Oh, wọ́n sọ fún mi pé ó ti rẹ̀ ẹ́ o.
Psalm 59. Ọlọ́run yóò gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Yóò sì dáàbò bò mí lọ́wọ́ àwọn tó dìde sí mi.
Oh, poor thing. Má ṣèyọnu, má worry jù. Màá release ẹ fún bàbá ẹ̀ sìn. But before then, jẹ́ kí n fún ẹ láwọn kankan tí wàá máa sìn. Ah, Sorry, I'll just gently. Oh no. Gently.
Fans. I'm just hearing this for the first time. Fans. I don't even think I have fans, so, but you are the one that's telling me I have fans because I'm just starting. Fans.
Well, I want prayers. I want them to pray for me so I can grow more spiritual in Christ. And I also want them to follow my social media platforms. They will be shown on the screen.
I've seen in the comment section, many people said we should give MAJEMU award. We should give him award. We should do this. He's a very good actor. I love watching Woli Olorun because of MAJEMU. I love his character. In fact, a family called me from the US last month and said they want to speak with him. But he was in school then. They said, is he truly a young prophet real life? Like, is he a young prophet real life? I said, oh no, he acted as a young prophet, but who can tell? Maybe God is grooming a prophet in him, but he acted as a prophet. But the son of a prophet is a prophet. Yeah, because I am a prophet by the grace of God. You
And one more thing, for you viewers that are watching me and you have not subscribed to Fejosbaba channel, do so now. And I pray as you do so, the Lord favor you in the name of Jesus. If God have put something in your mind to bless my career, to bless me personally, or
can reach out to us through the numbers on the screen. Then we can see how to commit your blessings to him on the screen.
Ezekiel chapter 24, verse 15 to 16.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá pé, ọmọ ènìyàn, kíyèsí, mo mú ìfẹ́ ojú rẹ kúrò lọ́dọ̀ rẹ nípa lílù kan. Ṣùgbọ́n ìwọ kò gbọdọ̀ gba àwẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sunkún, bẹ́ẹ̀ ni omijé rẹ kò gbọdọ̀ sàn sílẹ̀.
Ẹnu-bodè méjèèjìlá ó jẹ́ píẹ́lì 12, olúkúlùkù ẹnu-bodè sì jẹ́ píẹ́lì kan. Ọ̀nà ìgboro ìlú náà sì kún fún kìkì wúrà, ó sì dàbí dígí dídán. Wòlíì Ọlọ́run, ṣé ìwọ ò rí ẹwà tí mò ń rí?
MAJEMU, MAJEMU, ó dáre. MAJEMU, MAJEMU, ọmọ MAJEMU.
Bí mo bá mú ọ la irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jóòbù kọjá, tó pàdánù gbogbo nǹkan, ṣé o ò ní dà mí?
MAJEMU, Ọlọ́run MAJEMU, Ọlọ́run MAJEMU, ẹ sì ní kí n má sunkún. Ah! MAJEMU, MAJEMU, MAJEMU. Ah!
The count is not even. I guess 1, 1.
Rose!
Bẹ́ẹ̀ni, iṣẹ́ ọwọ́ mi ni.
My advice actually go to the children watching me now. I want you parents to bring your children to FTW Academy. FTW Academy, which is Fejosbaba Talent Workshop, is not just an ordinary place where you will just learn how to act and more facts about acting. You see, it will boost your faith more in Christ, and suddenly you may just see your children when they come back and start speaking in tongues and start studying the Word of God. That may also help your children to grow more spiritual in Christ.
Yeah, like I said about FTW, we are inviting people. See, listen, parents, August section is a long vac. It's a long vacation. Don't just send the children to summer school alone. Even FTW is under prophetic summer school. It's just a week section. Just a week section. Bring your children. Many children are with us already. You'll be seeing the movie they will produce now. Bring your children to FTW. Let them get trained. Like you heard him when he said they can get him and be speaking in tongues. That's the truth. That's just the truth. Many of our children was baptized with the Holy Spirit and they start speaking in tongues. Parents will travel down to come and thank us from Edo, from places around the world about what God is doing in the lives of their children. So children, Who wants to be like Favor and like people who wants to be, send them to FTW. The accommodation is safe. The cost fee, you will see the advert there. Bring them. Your children are in safe hands. We are the academy. They are in safe hands. God bless you. Thank you very much.
Ah, MAJEMU báwo ni? Pẹ̀lẹ́, wòlíì ńkọ́?
Kí ìgbéyàwó lè ní ọlá láàrin gbogbo ènìyàn, kí àkéte sì jẹ́ aláìléèrí, nítorí àgbèrè àti panṣágà ni Ọlọ́run fi dá wọn lẹ́jọ́.
Kọ́ládé, kí ni gbogbo kàtìkàtì ọmọ kékeré yìí sọ náà?
Gbàgàdà báyìí ni ayé yín ṣí sílẹ̀ fún ìkọlù Sátánì, nítorí ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ayé yín.
Ó dẹ̀ mọ̀ pé mo kórìíra ìwọ̀sí báyìí náà.
Ṣẹ́rí, apànìyàn àti alágbèrè ní gbogbo yín. Tí èṣù bá gbógun tì yín, tó mú ọfà tó tálù yín àti ìkọlù rẹ̀, ṣẹ́rí pẹ́kí báyìí ni ó mú yín, yóò lẹ̀ mọ́ yín.
Wò jọ ẹ, wòlíì ńkọ́? A fẹ́ rí wòlíì.
Ẹ tètè lọ ronú pìwàdà, ẹ tètè kí ẹ lọ ronú pìwàdà. Wòlíì ò ní lè rí anybody báyìí.
The reason why I'm able to act in Yoruba this way was because I was born in a Yoruba land, which is Ondo. I was born in Ondo State. So, like they say, they normally say one thing that tí wọ́n bá ti bí ẹ sílẹ̀ tó ti mumi ilẹ̀, ó ti dọmọ ilẹ̀ náà nìyẹn. So you can actually, that's what actually makes me to speak Yoruba. Even my people there where I live, they normally say Favor. Ṣó dẹ̀ ti gbé èdè ẹ̀ gan báyìí? Because many years I've not been to the place. It's just by the grace of God.
Jókòó, jẹ́ á gbàdúrà. Jẹ́ á gbàdúrà. Gbogbo ohun tí èyí bá máa ṣe láyé, ó gbọ́dọ̀ fi tọ́ Ọlọ́run. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Májẹ̀mú yín àmì yẹn sókè. Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run májẹ̀mú. Ìjìnlẹ̀ ìfẹ́. Apátápìtì. Ọlọ́run bàbá wa Babalọ́lá. Ọlọ́run bàbá Oyèdépò. Ọlọ́run àwọn tó ti kọjá lọ, tó ti ń sinmi ní ọ̀run. Gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Nítorí pé ó jí wa sí ìmọ́lẹ̀ alààyè lónìí, Olúwa gba ìyìn wa.
Àmín.
Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Pé a ti ẹ̀rú ra búrẹ́dì, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Pé a rówó ra mílò sí, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Pé a ní ẹnu tá a fi lè jẹun, nígbà tí pé ọ̀pọ̀lọpọ̀ wọn rẹ́nu jẹun, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Olúwa, ìwọ tó pèsè fún wa, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ìwọ tó bọ́ àwọn ẹyẹ ojú ọ̀run, Olúwa gba ìyìn wa.
Àmín Jésù.
Olúwa, a tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa, bí a bá ti kọsẹ̀ lọ́dọ̀ rẹ, Olúwa dáríjì. Olúwa dáríjì.
Àmín.
Olúwa fa ìwé ẹ̀ṣẹ̀ wa ya.
Àmín.
Olúwa fa ìwé ẹ̀ṣẹ̀ ya.
Àmín.
Olúwa fa ìwé ẹ̀ṣẹ̀ ya.
Àmín.
Ẹ̀ṣẹ̀ tí a dá tí ò ní jẹ́ ká lè pín nínú ògo rẹ, Olúwa dáríjì wa.
Àmín.
Ẹ̀jẹ̀ rẹ tó sàn ní Kálfárì fi pa ẹ̀ṣẹ̀ wa rẹ́.
Àmín.
Fọ̀ wá láfọ̀mọ́.
Àmín.
Fọ̀ wá láfọ̀mọ́.
Àmín.
Fọ̀ wá láfọ̀mọ́.
Àmín.
Fa ìwé ẹ̀ṣẹ̀ ya.
Àmín.
Fa ìwé ẹ̀ṣẹ̀ ya.
Àmín.
Agbára láti má ṣẹ̀ mọ́, Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù.
Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù.
Àmì tó ń ṣe òun ṣẹ̀ṣẹ̀ ń jíbọ̀ nìyẹn. Olúwa gbé wọ̀ wá.
Àmín.
Olúwa, oúnjẹ ló wà wájú wa yìí, Olúwa yà sí mímọ́.
Àmín.
Gbogbo agbára òkùnkùn àti Sátánì bàbá èyí tó ń bẹ lórí oúnjẹ yìí, Olúwa yọ kúrò.
Àmín Jésù.
Olúwa yọ kúrò.
Àmín Jésù.
Àwọn àjẹ́ àti oṣó èyí tí wọ́n ń ṣiṣẹ́ níbi ilé tí wọ́n ti ṣe búrẹ́dì yìí, èyí tó sì ti fẹ́ ṣe ìjàmbá fún wa látàbá bẹ̀ sí ní jẹ́, bá agbára náà jẹ́.
Àmín Jésù.
Wó agbára èṣù. Wó agbára èṣù.
Àmín Jésù.
Wó agbára àjẹ́.
Àmín Jésù.
Bí a ṣe fẹ́ jẹ, Olúwa, má jẹ́ ó gbòdì sí wa lára.
Àmín Jésù.
Ibi tí oúnjẹ yẹ kó gbà, ibẹ̀ ni kó gbà.
Àmín Jésù.
Ibi tí ó yẹ kó oúnjẹ gbà, ibẹ̀ ni kó gbà.
Àmín.
Olúwa, rántí àwọn tó ń bẹ lọ́sípítù, àwọn tí wọ́n lẹ́nu tí wọ́n lè fi jẹun, Àwọn tí wọ́n lẹ́nu tí wọ́n lè fi jẹun tó yẹ pé páìpù náà fi ń fún wọn lóúnjẹ, Olúwa jẹ́ kán rà àánú gbà.
Ṣé Jésù. Àmín.
Ó ṣe bò ó. Olúwa jẹ́ kán rà àánú gbà. Jẹ́ wọ́n rà àánú gbà.
Àmín Jésù.
Jẹ́ kán lè rẹ́nu fi jẹun.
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 Àmín Jésù. Àmín Jésù.
Olúwa, gbogbo àwọn tí ò rí jẹ, jẹ́ kí wọ́n rà àánú gbà.
Ah. Àmín Jésù.
Jẹ́ kí wọ́n rà àánú gbà. Jẹ́ kí wọ́n rà àánú gbà.
Àmín Jésù.
Gbogbo àwọn tá a wàásù fún, jẹ́ kí wọ́n gba Jésù.
Àmín Jésù. Àmín.
Gbogbo àwọn tá a wàásù fún, ta ní kán gba Jésù, jẹ́ kán gba Jésù. Ó tiẹ̀ tó ìyá tí ń bẹ ní ọwọ́ ìsàlẹ̀ wa tá a rí lánàá yẹn, tá a bá sọ̀rọ̀ Jésù tó ń wa àrùn kì, Olúwa má jẹ́ kó pa òun lójijì.
Àmín Jésù.
Olúwa má jẹ́ kó pa òun lójijì.
Àmín Jésù.
Ìfàmì òróró rẹ kó wà lórí ayé wa.
Àmín Jésù.
Kó wà lórí ayé wa. Kó wà lórí ayé wa.
Àmín Jésù. Àmín Jésù.
Olúwa ṣàánú fún wa.
Àmín Jésù.
Jẹ́ á ráàánú gbà. Má jẹ́ ká ṣílẹ̀ tẹ̀.
Tí kìí ṣe pé àdúrà ọlọ́jọ́ 7 ni bàbá mi tún fẹ́ máa gbà báyìí.
Jẹ́ ká ráàánú gbà. Agbára ìwà mímọ́.
Àmín.
Agbára ìwà mímọ́.
Àmín Jésù.
Èyí téèyàn fi ń rìn tí òkè fi ń kọsẹ̀. Olúwa gbé wọ̀ wá.
Àmín.
Olúwa gbé wọ̀ wá.
Àmín.
Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù.
Agbára àti ṣòótọ́. Agbára láti má padà sẹ́yìn. Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù.
Mo dúró lórí Kristi àpáta ilẹ̀ mìíràn yanrìn ni. Mo pàṣẹ nítorí ọmọ aláṣẹ ni mí. Mo wá fi ẹnu mi bọ́ ibú ẹ̀jẹ̀ Jésù, mo pàṣẹ ni. Gbogbo agbára òkùnkùn àti Sátánì bàbá, agbára lẹ́bọ lóògùn lórí ayé Olúwa bàjẹ́.
Àmín Jésù.
Olúwa fọ́ tútù.
Àmín Jésù.
Olúwa fọ́ tútù.
Àmín Jésù.
Olúwa fọ́ tútù. Olúwa fọ́ tútù. Ah, agbára, Olúwa agbára, Olúwa agbára, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, jẹ́ ara àánú gbà, jẹ́ ara àánú gbà, jẹ́ ara àánú gbà, jẹ́ ara àánú gbà, jẹ́ ara àánú gbà.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Jẹ́ ká lè sìn ọ́ bó ti tọ́ àti bó ti yẹ, bó ti tọ́ àti bó ti yẹ, bó ti tọ́ àti bó ti yẹ.
Àmín Jésù.
Gbogbo agbára òkùnkùn ètò ń dúnkokò mọ́ṣẹ́ ìránṣẹ́ yìí, gbogbo agbára òkùnkùn ètò ń dúnkokò mọ́ wa, Olúwa tẹrí wọn ba, tẹríba ẹ̀mí òkùnkùn, tẹríba, tẹríba ẹ̀mí òkùnkùn, tẹríba. Gbogbo igi ló ní láti tẹríba fún afẹ́fẹ́ o, tẹríba lórúkọ Jésù. Ah, Olúwa ró wa lágbára, sọ wá jí gbogbo agbègbè yìí, Olúwa sọ wọ́n jí.
Àmín. Àmín.
Oorun ti pọ̀ jù. Àwọn tó ń sorun ikú, àwọn tó ń sorun ẹ̀ṣẹ̀, Olúwa sọ wọ́n jí, Olúwa sọ wọ́n jí, Olúwa sọ wọ́n jí, Olúwa sọ wọ́n jí.
Àmín.
Agbára rẹ kó ró wa ró, agbára rẹ kó gbé wa ró, agbára rẹ kó sọ wá jí.
Àmín. Àmín. Àmín.
Ogun tó ń bọ̀ níwájú, ètò ń bọ̀ níwájú, Olúwa ṣẹ́gun náà, Olúwa ṣẹ́ ogun náà, Olúwa ṣẹ́ ogun náà, Olúwa ṣẹ́ ogun náà. Ogun àtẹ̀yìnmúyàn, ogun àtẹ̀yìnmúyàn tó ń pè ní ogun ẹ̀yìn, má jẹ́ kó mú wa, má jẹ́ kó mú wa, má jẹ́ kó mú wa, má jẹ́ ká ṣi ọ̀rọ̀ sọ, má jẹ́ ká ṣi ọ̀rọ̀ sọ, má jẹ́ ká ṣi oúnjẹ jẹ, má jẹ́ ká ṣi ọ̀rọ̀ sọ, má jẹ́ ká ṣi oúnjẹ jẹ, má jẹ́ ká ṣi ọ̀rọ̀ sọ, má jẹ́ ká ṣi oúnjẹ jẹ.
Àmín. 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 Àmín Jésù.
Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa.
Àmín.
Jẹ́ ara àánú gbà, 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 jẹ́ ara àánú gbà.
Jésù. Àmín. Àmín.
Má jà ṣègbé, má jà ṣègbé, má jà dààmú, má jà ṣègbé, má jà kú sọ́nà bí èéfín, má jà kú sọ́nà bí èéfín, má jà ṣègbé. Ọ̀nà ìyè yìí, èyí tá gbẹ́sẹ̀ wa lé, jẹ́ á lè rí dópin, jẹ́ á lè rí dópin, jẹ́ á lè rí dópin, jẹ́ á lè rí dópin. Ọ̀nà ìyè yìí, èyí tá fẹsẹ̀ lé, jẹ́ á lè rí dópin, jẹ́ á lè rí dópin, jẹ́ á lè rí dópin, dópin ìrìn àjò. Má jà kú sọ́nà, má jà kú sọ́nà. Ṣàánú fún wa. Jẹ́ ara àánú gbà o, jẹ́ ara àánú gbà o, jẹ́ ara àánú gbà o, jẹ́ ara àánú gbà o.
Ndo Ebonyi State kilo abe Efiom ure ne moke channel wo. Awane ko subscribe ke Fejosbaba mpe na now. That's the only thing I can say to you.
Ǹjẹ́ ó di ọjọ́ kan nígbà tí àwọn ọmọ Ọlọ́run wá pé níwájú Olúwa, Sátánì sì wà pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ni, iwájú Olúwa náà làwọn ọmọ Olúwa máa ń péjọpọ̀ sí. Àwọn Sátánì ló wá darapọ̀ mọ́ wọn. Ó sì kún ṣẹlẹ̀ nílé ìjọsìn náà táwọn ọmọ Ọlọ́run wá lọ sílé ìjọsìn tó jẹ́ pé àwọn ọmọ èṣù náà tún darapọ̀ mọ́ wọn náà bẹ́ẹ̀.
Olúwa sì bi Sátánì wípé, níbo ni ìwọ ti wá? Nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé, ní ìlọsíwá sẹ́yìn lórí ilẹ̀ ayé àti ní ìrìn káàkiri nínú rẹ̀. Olúwa sì sọ fún Sátánì pé, ìwọ ha kíyèsí Jóòbù ìránṣẹ́ mi, pé kò sí èkejì rẹ̀ nínú ayé, ọkùnrin tí í ṣe olóòótọ́ tí ó sì dúró ṣinṣin, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tí ó sì kórìíra ìwà búburú. Ọ̀rọ̀ Jóòbù bí àpèjúwe mi ni, èmi náà wòlíì Ọlọ́run. Nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé, Jóòbù ha bẹ̀rù Olúwa ní asán bí? Ìwọ kò ha ti sọgbà yí i ká àti yí ilé rẹ̀ àti yí ohun tí ó ní ká ní ìhà gbogbo? Ìwọ bù sí iṣẹ́ ọwọ́ rẹ̀, ohun ọ̀sìn rẹ̀ ó sì ń pọ̀ sí ní ilé. Ǹjẹ́ nawọ́ rẹ nísinsìnyí kí o sì fi tọ́ ohun gbogbo tí ó ní, bí kì yóò sì bọhùn ní ojú rẹ. Olúwa sì dá Sátánì lóhùn wípé, kíyèsí, ohun gbogbo tí ó ní ń bẹ ní ìkáwọ́ rẹ, kìkì ohun fún ara rẹ̀ ni ìwọ kò gbọdọ̀ fi ọwọ́ rẹ kàn. Bẹ́ẹ̀ ni Sátánì jáde lọ kúrò níwájú Olúwa. Mo ti kà tán o, mo ti kà tẹ́ni kà tán o. Ìtàn yìí kò kì í ṣàjòjì sí mi, mo ti mọ̀ tẹ́lẹ̀, ìtàn ìgbésí ayé Jóòbù ni.
Bí mo bá mú ọ la irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jóòbù kọjá, tó pàdánù gbogbo nǹkan, ṣé o ò ní dà mí?
À, Ọlọ́run májẹ̀mú, irú àrà wo lẹ tún fẹ́ fi mí dá yìí o? Irú àrà wo lẹ tún fẹ́ fi mí dá yìí o? Gbogbo ohun tí mo ní, tiyín náà ni. Èyí Ọlọ́run májẹ̀mú tiyín náà ni. Tí mo bá ohun tí Jóòbù dojú kọ tí ò fi dà yín Ọlọ́run. Ẹni bẹ́ẹ̀ bá fi irú ẹ̀ kàn mí, ẹni ṣé èmi ò ní dà yín? Irú àrà wo lẹ tún fẹ́ fi mí dá yìí, Ọlọ́run májẹ̀mú o? Ọlọ́run májẹ̀mú, irú àrà wo lẹ tún fẹ́ fi mí dá o?
By then, I would have been in the university level and I would have been studying a course, and so I would have been acting and bring more souls to Christ. I would have also been writing scripts that will bring more souls to Christ and work for kingdom advancement.
It's here again. It is the August edition of the Fejosbaba Talent Workshop 2024-2025 academic session. We offer basic certificate program, advanced certificate program, and professional diploma certificate program in filmmaking. The theme for this semester is Fresh Anointing. Come and get empowered and equipped for greater exploit in the kingdom. The date for the August edition of the FTW is August 16 to August 26, 2024. Course fee is 30,000 naira only, which covers tuition, accommodation, campus package, and certificate. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Food will be available for sale on campus. Students are to come on site with editable laptops and camera if available. Also, the August edition of the Children Department of the FTW will be open. Date is August 16 to August 26, 2024 at the same venue. For more inquiries, call 081684 76985 or 07064400150. FTW, the Gathering of Battle Axes.
Haven't we been serving God all this while? Mommy, what can we show for it?
I will fight by going to school, become a lawyer, and take us out of this penury.
I knew he was going to fail me.
You were such a beautiful girl.
Too extreme. You will not die.
Who is this strong man that you referred to as Herod?
That is the surest way to multiply funds.
It's about knowing the right channel to put your energy.
Don't you know that the more you try, the more you master it, the more you become master in it?
Excuse me, sir. A baddie.
If you think your dignity is more precious, go ahead and protect it, then pick a burial date for her.
We are sorry, sir. We entered the wrong office.
You failed me because of that.
No, you failed because of that.
Why are you crying? So what's next now?
There is only one way.